Láyé mi, èmi láyé mi, ṣùgbọ́n mi nínú ilé mi, ilé tí mo jìyà fún.
Nínú ilé àbí nínú ilé?
Nǹkan tí ó sì tó mi jẹ, ìwọ mẹ́rin àwọn ẹ̀fẹ́ jẹ́ pa. Ẹ ṣe kúkú bọ́ra yín sí òwò kẹ́ pa mí, ẹ pa mí. Àní ẹ má ṣe bẹ́ẹ̀ mọ́, Mariam.
Ṣé fẹ́ pa mí ni? Kí ló dé, màmá? Kí ló ṣe ní? Ṣe fẹ́ bù àjẹ ni? Kí ló dé? Kí ló fọ̀ṣì? Kí ló dé tẹ̀ ń pa fàájì mọ́ mi lára? Kí ló ṣẹlẹ̀? Kí ló fẹ́? Kí ló ń wá sí? Tó ló bẹ̀rẹ̀ sí í gbó òun ranjú bí ajá sí, kí ló ṣẹlẹ̀?
Kò dé ṣe pé mi ìmọ̀ kan tí mo lè ṣe o.
Kí ni?
Àmọ́ mi ò fẹ́ kí ikú èèyàn wá látọ̀dọ̀ mi ni. Ánú dọ́jà ló ń ṣe mí, káìpọ̀ ọmọ mi ni. Dọ́jà ni ọmọ mi o, ọmọ mi o. Mariam, ó tọ́ mi sùúrù.
Kí ni nǹkan tó fẹ́ ṣe? Kí ni dáadáa ẹ fẹ́ dà?